Bẹ́ẹ̀ sì rèé, àwọn olóṣèlú tí ń kúrò ní ẹgbẹ́ òṣèlú tán wà, yálà ní APC ní o PDP ní, wọ́n ti ń lọ sínú ẹgbẹ́ òṣèlú yìí. Kí lè rí sórí gang up yìí? Tí ó máa ṣe é ṣe sọ́nà wà ń bẹ̀?
Ṣe rí, Tinubu ló fà á. Tinubu, APC àti Wike ló fà á. Tí wọ́n bá sọ pé ẹnìkan, èmi yìí ṣe supporter Tinubu right from onset, but nígbà tó ti débẹ̀, kí la fẹ́ ṣe? At least Yorùbá ẹgbẹ́ mi, mo mọ̀ pé ohun tó bá kan ọmọ Yorùbá kan ló kọ gbogbo ìran Yorùbá. Bẹ́ẹ̀ wọ́n á bẹ̀ sí ní pray, Olúwa, kí la ṣe? Tẹ́ bá wo prophecy mi eléyìí tí 2025 ti gbé jáde, ibẹ̀ lolúwa ti mọ̀ pé the year 2025 will be the year of decamping and rejoining another party. Ó wà mí. Nígbà tó wá tún di last year, mo tún Olúwa tún fi hàn kàn mí o. Ọkàn mi wà lọ́dọ̀ Tinubu pé kó ṣe àṣeyọrí. Ṣẹ̀pọ̀ tó bá ṣe àṣeyọrí, ó jẹ́ iyì ẹ̀yẹ fún ìran Yorùbá, because àwọn ẹ̀yà wọ̀nyí, Nigeria is a complex country. Nǹkan tó yá àwọn èèyàn nìyẹn. Ẹ jẹ́ kí n gbélé jáde o. Pépà tó gbé jáde rèé o. Pépà tó gbé jáde rèé o. Date ẹ̀ wà bẹ́ẹ̀. Pépà tó gbé jáde rèé o. Ok, èmi lè nú ẹ o, èmi lè nú ẹ o. Ó jáde ní June 29, 2024. Nígbà tó di June, no, June or July, beside ọdún kan, àwọn arábí kóra wọn jọ. Ẹ jẹ́ kí n kọ ohun tó wà ń bẹ̀ jáde lédè òyìnbó náà kọ́ o. Tinubu will lose 2027 president election if he fails to restructure Nigeria. Mo wá kọ tẹ̀síwájú, they quote me now. My message to him is to heed our call and restructure the country in line with our suggestion. That will be the only saving grace for Tinubu. If he fails to implement these things, he should forget about the 2027 election. They will gang up and remove him. Tó wà bẹ́ẹ̀ nìyẹn o. Wọ́n máa sọ fún wọn parọ́. Ń bọ̀ pàtó kan kékeré làwọn yẹn gang up. Nọ́mbà làwọn máa ní nọ́mbà ní fòtò. Tí Tinubu ò bá gbọ́, ó gbọ́ lẹ́nu mi lẹ́nu. 95% àwọn northerners, ẹ̀yìn coalition ni wọ́n wà. And àwọn tó ní owó Nàìjíríà wà lọ́wọ́ wọn ló wà bẹ́ẹ̀. Now, àwọn tó wà ní APC, àwọn tó wà ní PDP, àwọn tó wà ní Labour, ṣé báwọn ló kóra wọn tó síbẹ̀? Bí wọ́n bá dá party tuntun sílẹ̀ lẹ́nìí, sáńgẹ́lì náà fẹ́ kó síbẹ̀ ni? Ṣé báwọn tó ń sá káàkiri náà ni? Ṣé báwọn tó ń sá káàkiri? Tinubu ló fàyè gba àwọn coalition. Tó bá ṣe restructuring tá a kọ̀wé, tá a ṣe advertorial, we have spent more than 15 million sórí program tẹ̀lé lọ́wọ́ as advert. Akọ̀wé gbogbo notable Nigerian leader, àwọn ẹ̀mí àwọn akọ̀wé sí through DHL. Gbogbo àwọn gómìnà yẹn lakọ̀wé sí, gbogbo àwọn House of Assembly member, Senate President, everybody, chief of staff, chief of defence staff, everybody. Nítorí ẹ̀ka ṣe ni ṣé wọ́n ṣe. Tí Tinubu bá gbé ìgbésẹ̀ tó restructure Nigeria based on sovereign country, sovereign state, without any form of division under United States of Nigeria, kò ní sí coalition kankan by now. Gbogbo ọmọ Yorùbá, Igbo, Hausa máa tẹ̀lé. Kò ní sí coalition. But nígbà tó ń tó yẹ kó ṣe tí ò ṣe, tó ń travel káàkiri, kí ló wá káàkiri? Kí ni Tinubu wá káàkiri? Kí ló yan minister of external affairs yìí, foreign affairs minister? Ṣé bó ló yẹ kó bá jẹ́ yẹ? Èmi ẹ gbọ́ pé ó lọ sí Dubai, ó lọ sí BRIC, ó lọ sí gbá, ó lọ sí France. Kí ló wá káàkiri? Nigeria is a complex company. Wàhálà tó wà náà ti akọjá bẹ́yẹn lọ. Àwọn ló fàyè gba àwọn coalition. Mo support àwọn coalition. Bóyá tí wọ́n bá fi mú ẹ̀fọn fèrè, bóyá yóò rí àpé wa, bóyá Tinubu àmọ́ tó ń ṣe, torí wọ́n ti Tinubu ní ìdíje àti APC. Wọ́n gbọ́dọ̀ mọ́ tó ń ṣe nísìnyí. There is hardship in Nigeria. Àwọn yẹn wá capitalize. Ah, ìyà ń jẹ ọmọ Nàìjíríà, máa fi àjà ọmọ Nàìjíríà. Ohun tó yẹ kó ṣe, kò ṣe. Tí Tinubu bá ṣe restructuring táwa gbé kalẹ̀, I can assure Nigeria, táwọn máa bá débẹ̀, wọ́n á ṣe. Kì í ṣe state wọ́n need, I need the state. Restructuring ni ló máa tackle problem wa. Are you telling me tó wá sọ pé, okay, the type of restructuring we are talking about, each state kó dàbí country? Ohun tí wọ́n ṣe ní Dubai tẹ́lẹ̀ yẹn ni o, wọ́n pè ní United Arab Emirates. Seven country ló kọ sí ti United Arab Emirates tí Dubai wà bẹ́ẹ̀. Ṣáà lè develop Kaduna, Kano better than Dubai? Kọ́dọ̀ máa gbádùn ẹgbẹ́ pé ìjà wà ní Dubai ni. Bí tẹ̀tẹ̀rí yẹn náà sí, Ibẹ̀ ní Scotland wà o, ibẹ̀ ní Ireland wà o. United Kingdom ni wọ́n pè wọ́n o. Ẹ wo America, they have 50 states, 50 countries. Wọ́n pè ní United States of America. Ṣáà lè ṣe bẹ́ẹ̀ ni oníkálukú máa develop díẹ̀, kò ní síjà, kò ní sáriwo àwọn sálọ Àbújá wọn kò ní sí. Ohun tí America fi wà peaceful náà, ohun tí United States fi wà kí.
Tó ṣe pàtàkì pé kí ló ń ṣàwa Yorùbá tẹnu wa Kí ló ṣe wá?
Kí ló ṣe wá?
Ṣé irú ọ̀rọ̀ àrólé tó ṣe pé ìran Yorùbá ẹnu wa ò ní kò, ṣé ìgbàgbọ́ wà pé bẹ́ẹ̀ lórí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, kí wàá la fẹ́ ṣe sí? Kí lọ́nà àbáyọ?
Ẹ sísà, ó jọ gàtí, kò jọ gàtí. Kí ló dé táwọn bára wa jà? Ẹ jẹ́ ká wo ẹ̀yà mẹ́rin tó wà Nàìjíríà sí: Haúsá, Yorùbá, Ìgbò, South South. Èwo lẹ rí tí èdè àìyedè wà láàrin wọn tó ju Yorùbá lọ? Bí Nnamdi Kanu ṣe jáde nílẹ̀ Yorùbá, Ìgbò tó ń gbèjà ẹ̀, ṣé ẹ ráwọn Ìgbò kan tó ń ṣépè fún, tó ń bu, tó ń sàlẹ̀ lójú tó kó sí? Àwọn Boko Haram bandit tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, ṣé ẹ ráwọn Haúsá kọ́ bọ́ tó ń ṣiṣẹ́ mẹ́ta kọ́ máa búra wọn? Ṣe rí àwa òkè Sunday Igboho jáde, kí ló dé tá à ń bu? Gàdàdà wọn àbẹ̀, kí ló dé tá à ń bu? Onítìwọ àbẹ̀, kí ló dé tá à ń búra wa? Ẹ wo, èmi kò bẹ́ẹ̀ ni o, ní kúkú sí láàrin wọn. Òní wọ́n wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pé leader wo ló wà? Ìgbà táwólọ́wọ̀ wà láyé, ìjà wà láàrin Awólọ́wọ̀ àtàkìtọ́lá tó ń bọ́ra wọn lòdìgbò. Yes, ogun ìdílé ilẹ̀ Yorùbá ní ìjà Awólọ́wọ̀ di ààrẹ. Àbáwọn Akíndé ò takò, àbáwọn Akínlóye ò takò. Wọ́n ní mo bẹ̀ sí ní wò pé, ah, nǹkan kan ti ṣẹlẹ̀ sí Yorùbá. Ok, Sunday Igboho jáde, Akíntóyè jáde, gbogbo alẹ́ fẹ́ gba Yorùbá ní based on pé ìyà ń jẹ wá. Wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀. Ẹ̀mí pé àwọn agitator, ẹ̀mí wọn náà fi lélẹ̀. Wọ́n mọ̀ iye àwọn èèyàn tó kú tí mo tọ́jú ọmọ wọn dèní lára àwọn agitator Sunday Igboho kó kiri. Wọ́n mọ̀ iye wọn ni. Ṣèbí wọ́n ń jà ká lè bọ́ náà ni kí ilẹ̀ Yorùbá di òmìnira. Àwa náà là ń bára wa jà. Ọba tó ló ṣèpè fún wa yẹ, èmi ò sí níbẹ̀ o. Ó ní tòótọ́ òun wa òṣọ̀kan. Àdúrà lálẹ́ gba alẹ́ kó àwọn àdúrà alẹ́ kó aládùúrà jọ kan gbàdúrà kọ́ lọ́n bá yanjú ẹ. Mo sọ ọjọ́ tí Yorùbá tí gbogbo wa tí wọ́n bá ti ṣọ̀kan, tá a takora wa, tá a búra wa, tá a sọ àṣírí wa sórí ayé pẹ́pẹ́, tá a máa búra wa, Yorùbá ti lọ o. Wọ́n mọ̀ ní Nàìjíríà pé ọjọ́ tí ìran Yorùbá tí wọ́n bá ṣọ̀kan, Nàìjíríà ti fọ́ dànù. Òun ni wọ́n fi ń ṣe gbogbo nǹkan pé kéde Yorùbá, torí pé wọ́n mọ̀ pé Yorùbá ló jẹ́ kí Nàìjíríà ó sì wà bó ṣe wà lẹ́nu. Tó bá gbé ti Ìgbò ni, Ìgbò ti fẹ́ lọ. Tó bá gbé ti South South, wọ́n ti fẹ́ lọ. Yorùbá yìí ló dì í mú. Àwọn wá sọ kódà àwọn máa ta sáàrin wa. Tó bá ti wá di pé kankan wọn kàn gba sáfúlà nìkan dìde, agbẹ́lídà wa kan mọ́ra, ó ti tán. Ohun tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Ìyẹn ni mo fi máa ń sọ fún gbogbo ìgbà, kò ní ìdí ká máa búra wa lórí social media. Èmi máa ń bẹ̀ wọ́n kànjọ ká máa búra wọn mọ́. Ohun tó yẹ ká máa ṣe lábẹ́nú láì tú yàrá wa síta, wọn ò sí. Òun ni wọ́n sọ pé iye Yorùbá ò tí ì ṣí, iye wọn ò ṣí. Tí wọ́n bá mú Tinubu kúrò mẹ́, iye wọn á ṣí, torí pé Haúsá, Fúlàní àti Ìgbò gang up against wa. Ṣé àwọn Ìgbò tí wọ́n wọlé wọn lẹ́kọ̀ọ́, wọ́n á support Tinubu lẹ́lẹ́sàn tó ń bọ̀? Ṣé wọ́n á support? Wọ́n ní support wọn ò wọlé. Haúsá Fúlàní tó ń sọ pé ìyà ń jẹ wọn ní ìsìnkú ra wọn jọ síbẹ̀, tọkàn ra mú Arẹ́gbẹ́. Ṣé Arẹ́gbẹ́ jẹ́ Yorùbá ni? Wọ́n kàn fi ṣe dẹ́gẹ̀rù. Yorùbá leader wọlé níbẹ̀? Ẹ̀ rí àwọn Haúsá Fúlàní Ìgbò ló kú bẹ̀. Àwọn ló ní party yẹn. Ṣé wọ́n ní fi àjẹ wá? Ó tó àkókò tí Yorùbá gbọ́dọ̀ forí konú. Àwọn ọmọ wa tó wà ní ọ́fàsì náà, wọ́n ní ṣe ti kí tó bá forí konú lọ́hùn kọ́dọ̀ ìbẹ̀sí ní sáwọn èèyàn pé ẹ jẹ́ ká wo kinní yìí o, ẹ jẹ́ kí gbogbo wa bẹ̀ sí gbàdúrà kálàáfíà jọba. Òun gangan ni àwíyálẹ̀ tó yẹ ká kọ́ kírètì ilẹ̀ Yorùbá, kí ogun tó ń jà wá tí a fi ń búra wa, tá à ń fẹ́ di ara wa síta, kó kọ́kọ́ kúrò. Ẹni pé tó bá ti kúrò, Yorùbá ti bọ́ lọ́wọ́ ogun Haúsá Fúlàní tó ń jà wá látọpẹ́tọpẹ́ wa. That's not the point. Èdì ni, ẹ̀fún ni, èpè Haúsá Fúlàní ni àtàwọn bàbá bá wọn yẹn, òun ló ń jà wá. Ṣé ìmọ̀ Yorùbá ṣọ̀kan ni? À ń lọ bá, à ń lọ bá, à ń lọ bá, à ń lọ bá káàkiri. Òdà tèmọ̀ wá bá ṣọ̀kan náà, ṣé kò yẹ ká ríra nísìn, ká gbógun, ká gbárùkù ti Tinubu, ó lè succeed? Kó succeed ló yẹ ká wà bẹ pé at least ó ṣe kò ṣe, Yorùbá ara wa ni Tinubu, àbí kìí ṣe Yorùbá ni? Yorùbá ni. Haúsá ò ní rí bẹ́ẹ̀ mọ́ o. Wọn á ní ìran Yorùbá ló ń gbógun tì. Tó bá jáde mọ́, àwọn àníṣe bí Yorùbá ti ṣe àṣetún. Tó bá kúrò ní ọjọ́ òní, àwọn tí mọ̀ pé Yorùbá máa débẹ̀. Ìmọ̀ wa gbọ́dọ̀ ṣọ̀kan. Kọ́lọ́run jọ kó jẹ́ kí ìmọ̀ Yorùbá ṣọ̀kan láyé sí rere. Àìfẹ́ràn ara wa. Ẹ wo àwọn Haúsá yẹn, wọ́n mọ́ wọn, wọ́n gbé wọn dókè. Ṣé Yorùbá ṣe bẹ́ẹ̀ fún wa? Nǹkan tó ṣẹlẹ̀ ni ọba tó ṣépè, àmọ́ tó ṣe tó fi bínú ṣépè fún wa ni. Èpè máa ń jà, èpè lè má jà lè ní ajá lọ́la. Èpè ọba tó ṣẹlẹ̀ rẹ ìyẹn náà máa gbàdúrà lé lórí. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Nípa
Yorùbá wo ló wà ní ọ̀dà Jonathan tó lẹ́nu sọ?
Ṣebí ṣe ní wọ́n marginalize Yorùbá? Ọpẹ́lọpẹ́ Fẹ́mi Fani-Káyọ̀dé ló ń gbèjà wá ń gbà pé, "Ah, why do you marginalize Yorùbás?" Ṣé Fẹ́mi Fani-Káyọ̀dé ló ń sọ̀rọ̀ sí wọn gbà yẹn náà, despite pé Yorùbá man ṣe Ọbásanjọ́ ló gbé wọn síbẹ̀. Wọ́n wá lọ gbé Wike síbẹ̀. Ẹ wo bí Wike ṣe bà PDP jẹ́. Ó fọ́ PDP, ó ti national headquarter wọn, ó kàn ń ṣe bó ṣe wù á lọ síbi ká renovate pẹ̀lú billion. Aṣèjẹ sorúkọ Bọ́lá Ahmed Tinubu, ó bẹ̀ sí ṣèjì orúkọ lọ. Bọ́lá Ahmed Tinubu, aṣáájú ò lè sọ̀rọ̀ láì mọ̀ pé ṣe ló ń ba gọ́ọ̀mẹ̀ntì oúnjẹ lábẹ́. If I have my ways, I will remove the man. Òun ló ṣẹ̀tẹ̀ lẹ́ni tó jẹ́ pé ẹ̀wù Haúsá Fúlàní sìn, wọ́n wá ní Yorùbá bí olè, bí èèyàn burúkú. Ṣé irú nǹkan tá à ń ṣe, ṣé Haúsá Fúlàní ò ní gbẹ̀san? Ṣé Bọ́lá Ahmed Tinubu ló di báyìí? Mínísítà ọmọ Yorùbá wo ló wà ní gọ́ọ̀mẹ̀ntì máyì tó sọ̀rọ̀ tẹ́ gbọ́ kó sọ̀rọ̀? Wike nìkan ni. Òní vice president, òní minister, òní super minister. Nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. That's why I said Tinubu is not a serious minded president. Okay, you are chasing the bush about. Kí ni if Tinubu is a serious minded leader, ọjọ́ tó ti gbàjọba gbàrà ló yẹ kó bẹ̀ sí ṣe restructuring, kó set every machinery in motion, restructure the country. Káwọn nǹkan tó máa ṣe eléyìí tó ń gang up, ṣé ọba gang up ni? Ṣé ọba gang up ni? O kàn yọ subsidy, o bẹ̀ sí ń ṣe, o dákẹ́ síbẹ̀, ẹ wá jẹ́ káwọn kan gang up. I did everything láti help government mine. Ìwé 10 ni mo send sí máa yẹn without ₦30,000 mo fi ṣe DHL. Ṣé wọ́n jẹ́ kó ní light of the day? Eléyìí táwọn Sowore ń protest lánàá nísìnyí, èmi ni mo kọ́kọ́ gbé jáde nínú pépà wípé restructure the military and the police, look into their plight. Mo ti ṣe advertorial, mo ṣe advertorial 550,000. Mo tún send letter sí, mo fún ọ ní £17. Reverse all the privatization. Ṣé èwo náà ṣe ń bẹ̀? Tinubu ní opportunity láti restructure Nàìjíríà, ó ní opportunity láti ṣe ohun gbogbo. Ṣé ó ṣe é? Ṣé wọ́n jẹ́ ó ṣe é? Wọ́n wá ń búlẹ̀ ní wọ́n ní àwọn Buhari ló bàjọba jẹ́. Òun ló bàjọba ara ẹ̀ jẹ́. Ṣé Wike ní problem? Ó ní business ní gọ́ọ̀mẹ̀ntì? Ṣé Wike ní ó ní business ní gọ́ọ̀mẹ̀ntì? Ẹ wò bó ṣe wọlé l'Àbújá, ẹ wò bó ṣe ń sọ̀rọ̀, ẹ wò bó ṣe dà ọ̀kadà, ẹ wò bó ṣe ṣe gbogbo nǹkan. Ṣé bá ṣe ṣe gọ́ọ̀mẹ̀ntì nìyẹn? Ṣé Tinubu ṣe bẹ́ẹ̀ nígbà tó wà lẹ́kọ̀ọ́? Ṣé ó ṣe bẹ́ẹ̀ ni? Ṣé ó fún láṣẹ ni? Wọ́n ti kó máa òun mo sọ lọ́jọ́ pé kó má jẹ́ pé oògùn ogun àti èdì ni wọ́n kó ti Tinubu tí ò jẹ́ kó mọ tó ṣe, kò mọ tó ṣe mọ́. Ifá ò mọ tó ṣe mọ́. Ó dùn èmi dé ọkàn pé ṣé Yorùbá ẹgbẹ́ mi ló ṣe báyìí? Ìgbà tí Buhari wà bẹ́ẹ̀, I challenge you, why are you ruling Nigeria in a racist manner? Èmi confront ẹ bẹ́ẹ̀, why are you ruling Nigeria in a racist manner? Why do you marginalize Haúsá? Tàwa rò bí wọn ọgbọ́n wọn gbọ́n ju Yorùbá lọ. A lè ṣe nǹkan ní abẹ́nú ní kọ̀rọ̀ n tá a ṣe àgbèsíta. Ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Mo try láti guide wọn. Ìgbà tí mo lọ sí Kútọ́nù, mo dé, mo ní àwọn pásọ̀ kan, pásọ̀ kan, wọ́n ní wọ́n ẹ̀mbẹ́sọ̀, wọ́n ṣe gbá o. Ìgbà tí wòlíì kan máa jáde, ó lọ gbé jáde ní kíní kan TV àdàbọ̀ sọ̀rọ̀ sí mi. Ó tó bá yẹ kó lè ọ̀nà àbújú kankan ló sọ̀sọ̀. Ìgbà tí wọ́n bẹ̀ sí gbé jáde pé kọ́mọlẹ́fẹ̀ kan kówó jẹ, ó ṣe gbá, ó ṣe kòkò. Ṣé common sense ò sọ fún wòlíì yẹ kó jáde kó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run? Ìgbà tí wọ́n bẹ̀ sí pariwo pé pásọ̀ yìí ṣe gbá kò gbogbo, pásọ̀ tó ń bá wọn múlẹ̀, ṣé pásọ̀ nìyẹn? Ẹ wo bọ́n ṣe fragment ilẹ̀ Yorùbá. Wọ́n wá pín Yorùbá nation, ó di ọ̀nà mẹ́ta. Onítìrí ní faction tiẹ̀, Sunday Igboho ní faction tiẹ̀, Gani Adams ní faction tiẹ̀. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ láàrin wa? Gbogbo nǹkan ilé mi rò pé, ṣé a lè gba kínní báyìí? Ṣé kìí ṣe ẹ̀fún èdè àwọn Haúsá Fúlàní ló mú wa? Wọ́n láwọn máa jó ilé ọba, àwọn ó pa ọba. Ìgbà tó pa ọba méjì sójú wọn wálé, àwọn náà ló ké kiri, àwọn agitator náà ló ké kiri. Mo náà sọ fún wọn pé kíní ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fi ọgbọ́n inú ṣe kíní yìí. Ohun tá a ṣe mẹ́jà sọ fún ta. Ẹ̀ṣẹ̀ mi nìyẹn. Ìgbà tí mo tún sọ, mo ní bàbá Akíntóyè ti dàgbà. Yes, I maintain that bàbá Akíntóyè ti dàgbà náà tí a máa dá kiri. Ẹ jẹ́ káwọn Yorùbá tó wà ní abroad, over Yorùbá World Congress kan meet, kan yan leader kan fún wa. Wọn náà máa jáde, ó ní whether I like it or not, Akintoye is our leader, as if I am contesting that leadership with him. Ṣé Akíntóyè lè jáde mọ́ báyìí? Àgbàlagbà, ṣé bàbá yẹn lè jáde mọ́? Ṣó lè jáde mọ́? Ìgbà kan àwọn kan náà tún jáde, wọn ní bàbá Èkìtì kan tó sọ̀rọ̀ sí mi. Èmi ò pẹ̀lú bàbá Èkìtì ìsọmọ Èkìtì o, where I happen to come. Èmi ò ní sọ̀rọ̀ òdì sí bàbá Èkìtì tó sọ̀rọ̀ sí mi. Mi ì dẹ̀ níbu, èmi ò ní ibu, mi ní sọ̀rọ̀ burúkú sí òun, ní láì láti sọ̀rọ̀ burúkú sí mi. Tó bá wẹlé lórí ẹ̀ ó lè sọ wótòwótò.
But at the end of the day, ohun tí mò ń sọ ayé wọn táwọn náà máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ tó wá mọ̀ pé wọ́n ti ṣẹ̀. Kí ni wọ́n mú jáde ní Yorùbá Nation? It's a wasted exercise, it's a wasted exercise. Yorùbá Nation dá. Èmi náà sọ fún wọn pa pé báyìí ṣe ń bá kíní lọ, Olúwa sọ pé ẹ lè àtìkọ Yorùbá Nation ti di Yorùbá Nation náà wẹ̀. Ṣèbí Tinubu wọn náà ló jáde nísìsiyìí tó ní kọ́ máa mú wọn yìí àbúrò Lágúnjú ni olóyè ti sọ pé I don't want to say anything. Mi ní issue pẹ̀lú Yorùbá people. Èmi o, àwọn bàbá mi, mo bá ìwà ọmọlúwàbí lọ́wọ́ wọn, wọ́n fi lé mi lọ́wọ́. I still hold on to it. Mi ní jáde torí mi kì í ṣe ọmọ àlè Yorùbá Èkìtì, kí n jáde kí n sọ̀rọ̀ burúkú sọmọ Yorùbá ẹgbẹ́ mi. I have common sense. Of course, common sense is not common. Tí wọ́n bá ronú dáadáa ni wọ́n á mọ̀ pé complex of àwa gan ò gbọ́dọ̀ máa búra wa, àwa ò gbọ́dọ̀ máa búra wa. Ìgbà tí wọ́n gbé Tinubu, tí bàbá, that was 2021, tí bàbá ń sọ wípé Tinubu ló máa fà kalẹ̀, mo ní bàbá, ẹ má gbé Tinubu kalẹ̀, ẹ separate Tinubu sí ọ̀rọ̀ Yorùbá tẹ́ ẹ gbé dání. Ìgbà tí mo sọ ṣe báwọn Yorùbá Nation wọn iná ló sọ̀rọ̀ sí mi, ṣèbí Tinubu wọn iná tí bàbá fà kalẹ̀ òun ló ní kó máa mú àwọn agitator sí tán pariwo kiri. Bọ̀dẹ̀ mi sọ wípé Tinubu ò ní láì láti mú Yorùbá agitators. Èmi sọ, am I defending them? But èmi ni wípé that is injustice. Ohun tí àwọn Yorùbá Nation yàrá màtá ló pariwo ń pèjì ṣe kí lẹ́fẹ̀ẹ́ fi ṣe, òun ló fà, Tinubu ló fà kínní yìí. Ohun tó yẹ kó ṣe tí ò ṣe, tó wá ní gbá chief wa Nàìjíríà ló wá mú káwọn coalition wọn dé. Ṣebí àwọn tó jẹ́ AC tó ń jọ bá Buhari ṣe, ṣebí mínísítà àwọn náà ló di camp nísì. Báwo ló ṣe fẹ́ survive north? Ó ń gbé Kwankwaso mọ́ra, ṣe bá Hausa ní Kwankwaso. Ṣé Kwankwaso máa ṣe lòdì sáwọn èèyàn yìí? Ṣé ó máa ṣe lòdì? Àwọn people yìí, àwọn APC yìí tó kú síbẹ̀, àwọn Wike wọ̀nyí, wọ́n ti so. Ẹ wo bí Wike ṣe ń sọ̀rọ̀ sáwọn Haúsá, bó ṣe ń sọ̀rọ̀ sí wọn, sọ àwọn Fúlàní, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn yẹn ti wá capital ẹ̀ẹ́n ibi tó ń lọ rèé, wọ́n wá káwọn èèyàn wọn mọ́ra. Àwọn ló jẹ́ k'Àtíkù popular ní north nísìn. Àwọn APC yìí ló jẹ́ k'Àtíkù di Sardauna of north nísìn. Sardauna Arẹwà ni wọ́n pe Àtíkù nísìn. Ìjẹ̀bú ní sọ bọ́m̀bẹ̀ sọ rọ́ọ̀kì tí Tinubu wá bọ́m̀bẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ náà, because bí paper ti sọ, ó ní the only saving grace tó fi ní push out ní kò ṣe restructuring. Prophecy yẹn nìyẹn. Exactly one year, June last year 29 ní Ghana gbé jáde. Asẹ́ni copy ẹ̀ sí OPC off. Ó ní bí ẹni pé kankan ẹ wá ní sọ wá sọ tí wọ́n sọ tí ṣé àwọn ẹ̀kọ́ ti sọ sí ìdọ̀rẹ́dì ni. Kó lọ ṣe restructuring, kó ṣe restructuring tá a sọ yìí. Kì í ṣe state, wọn ò ní di state èyí tó wà lè wà viable, ìjà máa ṣẹlẹ̀. Tó bá ṣe state nísìnyí, kó release àwọn Nnamdi Kanu. He ought to release Nnamdi Kanu, he leave the Samuel Ekpa, Simon Ekpa, call Sunday Igboho, Akintoye, all the agitators, move them together, reason along with them. What do we do? Let's restructure Nigeria, that's all. Ìwọ tó beating the bush about, ṣé máa ṣe ń ṣe Nigeria ni? Ṣé máa ṣe ń ṣe ní ẹ wá ní ṣó sọtí tí o sọtí wọ́n tán náà máa ń dì. Mo láì bá ṣe tán náà máa ń dì, bóyá wọ́n á lè ronú pé kí la lè ṣe. Wọn ò lè rig election tó ń bọ̀ yìí. Election eléyìí tó ń bọ̀ yìí yàtọ̀ sí kínní. Even ilẹ̀ Yorùbá náà, ẹ̀ ràn ya àwọn èèyàn tẹ̀mí pa bẹ́ẹ̀ ni. Ṣé inú àwọn ọmọ Yorùbá dùn? Kí ló dé tí Tinubu ò sí border wa sílẹ̀ bí? If he is a serious minded leader, Awólọ́wọ̀, àwa wà láyé nígbà tá Awólọ́wọ̀ tó ń campaign, àwa yìí láti ọ̀dọ̀ ó lóun àti border sílẹ̀ kọ́ máa kó oúnjẹ wọlé. Ó ní òun nígbà kan kó ọtí wọlé. Kí if you are a visionary leader, kí ló dé tí Tinubu ò sí border wa sílẹ̀? After all, ṣèbí Buhari sì ti wọn lẹ̀, ó ti tiwa kọ́ kó oúnjẹ wọlé ká máa jẹun, kébi ebi ń pa ọmọ Yorùbá. Ẹ wá ní Tinubu kàtà ló fẹ́ support Tinubu wáyé pẹ̀lú ìyà tó wà nílẹ̀. Ó gbọ́dọ̀ ṣe ohun tó yẹ kó ṣe, àwọn ọmọ ìlú á support.
Ìjà wọn ló wà láàrin Tinubu àti igbákejì ẹ̀ Kashim Shettima, àti kó fẹ́ pààrọ̀ ẹ̀. Ǹjẹ́ Olúwa fi nǹkan kan hàn yín lórí eléyìí pé bóyá wọ́n á pààrọ̀ Shettima àbí wàhálà kan ń bọ̀ láàrin àwọn méjèèjì?
Tó bá pààrọ̀ Shettima, ó kàn part of the problem. Kí ló fẹ́ pààrọ̀ ẹ̀ fún? Ṣé tó bá pààrọ̀ ẹ̀ lẹ́nìí, Shettima kan ló máa gbó, ló máa lọ sí Borno State? Ṣé Shettima, ṣé kò ní káwọn kó Boko Haram ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ Tinubu, ṣé wọ́n ní máa pa wọn níbẹ̀ ni? Ó wá tó máa ṣe ni mo sọ yẹ. Àní restructuring yìí ní solution. Ṣe bá lọ́run ló sọ, ó ní tí ò bá ṣe restructuring, ó láwọn èèyàn á gang up, ó ní wàá push ẹgbẹ́ ọ̀nà nìyẹn, kò sí kankan mọ́. Àníkọ́níkà kò máa lọ state yẹ. Ẹ wo Dubai níbẹ̀ yẹn, ẹni bá ṣe ń develop Dubai. Àwa lè develop Èkó better than New York. A lè develop Ìbàdàn better than Texas. Àwọn Igbo lè develop Aba better than Japan. Kò sí kankan tó wà ń bẹ. Ọkàn yẹn á balẹ̀ tó bá gbé ìgbésẹ̀ lẹ́nu. Olùmọ̀sọ́ pé it's not a serious minded leader. Mi ò rí Tinubu as a leader. Èmi ò rí Ifá, mi ò rí bí leader. Bí ìran Yorùbá ló gbọ́n. Ọlọ́run fún ìran Yorùbá ní ọgbọ́n, ìmọ̀ àti òye.
Ó yẹ kó kọ́ jókòó. Kí ló dé táwọn èèyàn láwọn fẹ́ pín Nàìjíríà? Okay, of recent, federal government kan máa mú àwọn agitators jáde. Àwọn mélòó náà fẹ́ mú bẹ́ẹ̀? Ṣé táwọn bẹ̀ sí mú àwọn agitator, àwọn Sunday Igboho, àwọn Akíntóyè, àwọn kankan wọn yẹ, ṣé inú àwọn tó fi àjẹ tí wọ́n ń gbà sílẹ̀, ṣé inú wọn máa dùn ní? Kó tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹja wálé díẹ̀. Orí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Nation, ẹ ti sọ tipẹ́ láti bí tí ò ti fẹ́ tọ́dún 1 sí 2 báyìí pé ó ti kú. Kí lẹ fẹ́ sọ lórí ẹ̀ báyìí torí?
Èmi ò fẹ́ sọ sí mọ́. My mind go the same borderline with Sister Tẹni Ọmọlógun. Màá kàn sọ díẹ̀ tí mi fẹ́ sọ sí mọ́. Ṣẹ́rí àwọn tó kóra wọn jọ síbẹ̀, kọ́lọ́run kó gbà wá ní, kó dẹ̀ ṣàánú fún wọn. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀, ìdí tí mo fi ní mi fẹ́ sọ sí mọ́ ni mi ní apology láti render irú ọ̀rọ̀ tí mo sọ. Èmi ná owó ọmọ mi tẹ́ ẹ rí yìí. Nígbà tí mo lọ wo Sunday Igboho, ọmọ mi tó jókòó tì ní, wọ́n tì mọ́lé for 5 hours. Sunday Igboho dẹ̀ lọ. Sọkúsọ làwọn bloggers ń sọ sí ọmọ mi. Ó kú ọ̀sẹ̀ kan tó máa ṣe tán. Kámẹ́rà Samsung phone tààrà ₦150,000, wọ́n gbà lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ fọ̀dà. Kí ló dé? Nígbà tó ń pariwo Sunday Igboho, ọwọ́ ẹ̀ lọ kíní kan, ó ti fẹ́ kú lọ́mọ ìwádìí bẹ́ẹ̀. Ẹni ní o kóun tiẹ̀ yá, kóun fún àwọn ọmọ Yorùbá àti màmá ẹ̀ pé kò sí nǹkan tó ṣe, àlàáfíà lọ́wọ́ màmá ẹ̀, fọkàn balẹ̀ o. Wọ́n ní alámì la wá ṣe, wọ́n mú ọmọ tẹ̀ ń wù. Ìsọkúsọ làwọn ọmọ Yorùbá sọ sí mi. I can never elope with such people. Ṣé wọ́n lè gbà kírú ẹ̀ ṣẹlẹ̀ sọmọ tiwọn? Yorùbá of our time ni. Èmi sọ fún wọn, ẹ fi ọgbọ́n ṣe kínní. Ọ̀rọ̀ pé ẹ fẹ́ gba Yorùbá Nation kì í ṣọ̀rọ̀ orí afẹ́fẹ́. Lọ́ọ̀kan ló bind wọn together. Lọ́ọ̀ yẹn náà la máa gbàdúrà kátúkà. Ẹ̀ ń pariwo lórí kẹ́ káwọn blogger gbọ́. Ẹni tó bá ti sọ pé Sunday Igboho tó ṣe yóò dá o, Akíntóyè tó ṣe yóò dá o, ẹ̀yin ọmọ Yorùbá tó ṣe, ó di ọ̀tá wọn. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ègún ìdílé ni ká pè ní àbí ti ìran? Kí ọmọ Yorùbá máa bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, ká máa sọ̀rọ̀ síra, ká máa ṣépè fúnra wa, ká máa ní àjòlé ọba, àpá ọba. Ṣé àwọn Haúsá Fúlàní tó kó wa lẹ́nu ṣé ń ṣe bẹ́ẹ̀? Ẹ wo bí Haúsá Fúlàní ṣe fọgbọ́n ṣe é. Yorùbá tó wà níta sí.